Fún àwa tí a bá ti wo apá kìíní fíìmù Olórí Dòyìnsọ́lá, mo lérò pé a rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú eré yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Olórí Dòyìnsọ́lá. Ẹ wò ó, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ láyé òde òní. Ká tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ fíìmù Olórí Dòyìnsọ́lá, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Olórí Dòyìnsọ́lá máa jáde. Ẹ̀kọ́ wo la rí kọ́ nínú fíìmù Olórí Dòyìnsọ́lá, àti pé kí la lérò pé ó máa ṣẹlẹ̀ ní apá kejì? Ohunkóhun tí a bá lérò, ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí, àti òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Olórí Dòyìnsọ́lá. Ṣé Ìtẹ̀lẹ̀ ni àbí Mr Latin? Fúnmi Òjòyè ni, Kẹ́mi Tí ni àbí Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́? Kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wò mà ní di o. Ire báyìí lójú wa yóò máa rí. Ire o.